Olólùfẹ́, pàdé mi lẹ́gbẹ́dá nú aṣọ ẹgbẹ́jọdá. Jẹ́ á rìnrìn Ísírẹ́lì òun Jerúsálẹ́mù ní títì eléruku òun ọlọ́dà. Ogun sanwó pọ̀kadà ò ṣeé gùn mọ́, wọ́n pé kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta dohun èèwọ̀ nílẹ̀ yìí. Olólùfẹ́ àti ránmú gángan ò ṣẹ̀yìn èékánná. Ǹjọ́ o rántí pé ṣẹ̀dá àfẹ́ wo òṣẹ̀yìn kẹ̀kẹ́ márúwá? Ojoojúmọ́ ọjọ́ ayé ni mò máa ń bu Kàmọ́rù oníkẹ̀kẹ́ ládùúrà. Aládùúrà pohùn mò ń wá lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò mi, wọ́n pé bí mo dẹjú lẹ́yìn ó rí mú kedere. Ọjọ́ náà rèé bí àná tẹ́yinjú rẹ̀ ń ròkè wálẹ̀ bíi wáípà ọkọ̀ àjàpẹ́ wa tó rẹ́rìn-ín músẹ́ bíi sùwé. Èdùmàrè ló pé kí Kàmọ́rù jágbá dẹ́rẹ́bà ọkọ̀ katakata ni ò bá kọlù ń bí ojú rẹ̀ gúnrégé. Kọ́gùn Sanwó-Olú pé kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta dohun èèwọ̀ nílẹ̀ yìí, wọ́n gbé a ò gbọ́dọ̀ tún rọ́kadà mọ́ nílẹ̀ yìí. Tọba kúkú làṣẹ, oúnjẹ tí baálé ilé ìbá jẹ, ìyáálé ilé òkú ní jẹ́ sè é. Bọ́wọ́ Olú ò bá pé kó tún gbèlé, Babájídé ò ní yé jẹ́ Sanwó-Olú. Wọ́n fẹ́ lọ rí bàámi rẹ̀, èmi gan fẹ́ lọ rí màámi rẹ̀ kí n di Sanwó orí. Bọ́kọ̀ ò dádúgbò yín, mo ti ra bàtà adẹja fẹ́mi rẹ̀. A ò lè fi wákàtí 3 rìnrìn Ẹgbẹ́dá sí Ìkẹjà ó jàre. Bá a bá ti ń lọ là ó máa yọ́ mi inú ke sọ́nà ọ̀fun. Fẹ́ tí a gbóná kọjú ohun tíjọba lè gbẹ́sẹ̀ lé. Olólùfẹ́, pàdé mi lẹ́gbẹ́dánú aṣọ ẹgbẹ́jọdá. Títí ẹlẹ́rùkún títí ọlọ́dà nínú òjò nínú ọ̀dà, ìfẹ́ ẹlẹ́yẹlé ni tí a kò lè gbé sí bàrà. Ibi orí ẹni ń lọ kẹ́sẹ̀ owó má ṣe ìgbéni débẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́ílọ́í, ejò ó kúkú gàgbọ́n. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́ílọ́í, ìgbín ó débi ibùsùn rẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́ílọ́í, ṣábíọ́nà òtún ní Fabíọ́nà ṣàkọ́bí ọmọ nílùú Èkó.